Welcome back to my channel. This is your girl masholagisttv. Please listen to this voice note.
T.D. Jakes says God provides trees, doesn't make furniture.
Exactly. So I needed to take time back to see what I had done to her. The years when I was feeling like I was still young and cheating all day, breaking her heart and everything, to the years where, okay, I wasn't there and just pursuing my dreams. But I forgot that this was a human being that was taking records. And taking experiences of her life as well. So I became somebody that she didn't recognize anymore at some point, and I couldn't even call her to pick up the phone. And the same woman I had so much control over, I had no control over anymore because she outgrew me. You know what I mean? So to get that restored and to achieve that back, I needed to go back and start afresh. Detox and clear everything that I have done and seen. And it's a process, man. It's a process. And a lot of people keep failing because they keep jumping from one thing to another. You need to take time, sit back and see why you got it wrong. Leave that thing. Take the pain. A lot of people don't want to start because they don't want to be seen starting from the bottom. Go back to the bottom. That's what happened to me. I had to go back to start there. And from there, I started to see. I made a lot of mistakes, yeah. You know what I'm saying? But it is what it is.
It is what it is. Now, the good news, I like the fact that you and your wife got back together. That was a restoration process.
Right.
How did that happen? So I know you had the solitude, and then you confronted yourself, and you admitted where you'd gone off the rails, where you'd hurt her, why she outgrew you. So how do you not do the process of getting her back?
First is God. First, I prayed. I cried myself to God. I acknowledged everything I did wrong to God, not to her. I submitted myself and I did what God wanted me to do. Humble. If the Spirit told me to prostrate and beg at that moment, then that's what I do. See, there is no general in marriage. It's significant and unique to people.
Right.
My situation is different from your situation.
Right.
If I have to crawl in the gutter to beg my wife, that's what I'll do if I know the value of my wife to me. If something is valuable to you, I've never seen a man lose something valuable to him. Never. There was hundreds of people who tried to interfere to settle it. It never worked. When I X'd everybody and showed God that nobody mattered, and he was the only one.
Yeah.
I prayed over and over, cried myself to him, did whatever I could do when I had to do it. But one thing I'll tell you is that the day my God restored my wife and I, nobody was involved. It was just a phone call. Ọ̀sẹ̀ kejì tí mo dé Nàìjíríà ni mo pàdé màmá wọn. Orí street tí màmá mi ń gbé ni mo ti pàdé màmá wọn. Pàdé mo dé bá sọ̀rọ̀, mo dé rí pé ẹni báyìí, situation báyìí ni, kò ṣe pé nǹkan rosy fún wọn náà bẹ́ẹ̀. Àmọ́ èmi, I was carried away by much of the looks. But 6 months after ló lóyún. So ìgbà tó lóyún, I'm 24 years old, òun wà 23. Mo ṣe wá sẹ́kọ̀ọ́ for the first time after being 15 years ni tí mi tẹ̀ mọ́ kọ́ gba Èkó. And n bá sọ fún màmá mi pé ọmọbìnrin tí mò ń date ó máa lóyún bye bye. Popsi mi ní tó bá ti fún yàn lóyún, ó máa fẹ́ ni o. Mi ì mẹ́bí ọkàn. Ẹni tó pé ìyá ìbímọ mẹ́ta, tó pé nínú ọmọ mẹ́ta gan, ẹ̀gbọ́n ẹ̀ ọkùnrin kan nìkan mo mọ̀ rí. Èyí tó jẹ́ bí èyí tó jẹ́ gbọ́n ẹ̀, ọmọ ìyá ẹ̀, mi ì mọ̀ rí, wọn sọ̀rọ̀. Mo dẹ̀ bẹ̀rẹ̀ filing fún. And then, everything wà òkè láàrin wa. So gbàdúrà máa lè file, wọ́n wí pé èmi tó fẹ́ pursue dreams ní Nàìjíríà sí, ẹni tó bá lè file fún, ó máa take bí ọdún 5 kó náà torí ìwé ẹgbà. Èmi tó pọ̀ ọmọ Amẹ́ríkà ni mi, tó pé gbogbo investment mi, báwo ni mo ṣe máa invest gbogbo ilé ayé mi sínú ẹnìkan tí màá fẹ́ dànù? While tí mi ń pursue ilé ayé tèmi àtàwọn family ọmọ mi pẹ̀lú tiẹ̀, àṣé tí òun àti family ẹbí tiẹ̀, ìyá ẹ̀ Ló ń pursue bí àtòun náà ṣe máa kúrò Nàìjíríà, kúrò nínú situation. Ọmọ òde ṣe nǹkan tí wọ́n lè kọ́ at that age. Mi dẹ̀ mi bí ṣe wà ya ọmọ mi, that's my life. Obìnrin tí mo sọ yìí, ibi tá ọ̀rọ̀ tá à ń wá ń báyìí, bó ṣe jẹ́ mi àti nǹkan là ń bí Ọlọ́run bá wà ń bí. Ẹlẹ́dàá dẹ̀ dá fún mi tí bá purọ́ mọ́. Ọmọbìnrin tí ò jí mi rí láti ṣàdúrà fún mi lájọ́ tí mo ti mọ̀. Ẹ̀yin rí ibi tó ẹ pé kẹ́kọ̀ọ́bìnrin ti bímọ fún mi lọ́dún 10 sẹ́yìn pẹ̀lẹ́ tí mo dìlé ní obìnrin yẹn ò ní dìde. Eléyìí ò jáde because wọ́n mọ nǹkan tó ṣe. Wọ́n ti ṣera wọn láì ṣe mi. Báwọn Yorùbá ṣe máa ń sọ̀rọ̀ pé má pa ẹ́, má pa ẹjọ́ kan á má para ẹ̀. Òun ló dì fún mi tí mo fi wá wí finally tí mo rí pé ọmọ nǹkan yìí tẹ́ ṣe fún mi kan ti tó. Ṣọ́ mi ohun tẹ́ fẹ́ ẹ ti rí gbà. Ọlọ́run ká fi gbogbo yòókù sílẹ̀ sọ Ọlọ́run. For me, if tí bá ní kí n ṣàlàyé lẹ́nu mi lè ṣọ́jú pé wọ́n lò mí lọ. Nígbà tí a ya fọ́tò yẹn, èmi àti mẹ́sì àtúnṣe mo ní mẹ́sì ká post picture ká fi sọ̀rọ̀. Ẹ wo what it is tó ṣẹlẹ̀, ọ̀rọ̀ yẹn lásán ni message ẹ fún mi. Ṣọ́rọ̀ tẹ sọ yìí, kò sí pé mi gbọ́ lẹ́ẹ̀kan abẹ́ méjì, bó mi gbọ́ láti rò ó rí pé Mercy olórí Mercy tó jẹ́ fún mi. Ó ti fi mí sínú iṣẹ́ rí. Tẹ bá tí wọ́n bá sọ̀rọ̀ níbi ọ̀kan mọ̀ mí kí Mercy á máa sọ pé ẹ fún Bọ́láńlé iṣẹ́. Kò lẹ́yìn iṣẹ́, ìyàwó níyàwó. Ọlọ́run máa jẹ́ rírọ ẹ̀mí lè ṣe yìí. But ní tèmi ni pé as long as I have my brain in my head, nǹkan tí mo láti ṣe fún ọ̀la mi, fún àwọn ọmọ tí mo ti bí, òun nìkan tó kù fún mi.
Ọ̀rọ̀ lẹ ti gbọ́ lẹ́nu actor wa Bolanle Ninalowo. Gbogbo nǹkan tó ṣẹlẹ̀ láàrin wọn àti ìyàwó wọn lẹ ti gbọ́ yẹn. Please share this video, like and subscribe.